Farm, bó jẹ́ kí lorúkọ ẹ̀, ilé biscuit, bó jẹ́ ilé ọṣẹ, jẹ́ kí company kan kó máa kó dá sílẹ̀ ní Nàìjíríà yìí. Ẹ́ wá àwọn èèyàn kan mójútó. Àwa náà ń gbé ìgbésẹ̀ nínú church wa lọ́wọ́. Àwọn Feed My People group, wọ́n ń gbé ìgbésẹ̀ lọ́wọ́. Ẹ̀ náà ló máa wá ìkan láàrin wọn àbọ̀mọ́ wọn tá a mójútó nǹkan tó bá nìkan ṣe. Ṣùgbọ́n àwa náà bẹ́ẹ̀ mójútó. Tó bá ti lè contact wa, tó yẹ pé mi pẹ̀lú ẹ̀ lájọ gbàdúrà, máa yàn á nídìí owó ẹ̀, àgbà owó fún nǹkan kan. A kàn fẹ́ make sure pé kó o kọ́lé sí Nàìjíríà, kó o kọ́ company sí Nàìjíríà. Ẹni tó bá ń kówó fún, ká máa fojú wa rí, ká rí pé ó ṣeé ṣe, ká dẹ̀ máa instruct ẹ̀ dípò tó máa fi ṣe tán. Àwọn ọmọ Nàìjíríà, tá a bá lè ṣe bẹ́ẹ̀, company àpọ̀ Nàìjíríà, àwọn èèyàn máa ṣiṣẹ́. Má ti sọ pé Nàìjíríà ò dáa. Ẹ̀yin tẹ́ ẹ̀ sá lọ, ẹ ṣe ń padà bọ̀, torí Nàìjíríà máa dáa ju gbogbo àgbáyé lọ. Mo sọ fún yín, ó dẹ̀ ti ń súnmọ́. Ọlọ́run ló sọ fún mi. Ìyanu á ṣẹlẹ̀. Kó o darapọ̀ mọ́ kan nínú àwọn tí ó ṣe rere. Pé nọ́mbà mi, ẹ rí nọ́mbà yìí, ẹ mo fẹ́ fún ẹ yìí. Ẹni tó bá ti ṣe tán, tó fẹ́ dìde ni o, tó fẹ́ claim ya 2023 láti ọdún yìí, òun ni kó pe nọ́mbà mi. Ìyẹn tí n bá dẹ̀ bẹ́ẹ̀ sọ, tẹ́tí kò gbọ́, torí Bíbélì sọ pé Jésù wípé, ìyá Jésù wípé, ohun tó bá ní kẹ́ ṣe, òun ní kẹ́ ṣe o, kẹ́ lè rí òdodo Ọlọ́run. Ní orúkọ Jésù, ẹ ó rí òdodo Ọlọ́run. 070 360 38757 àti 091 356 42057. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 070 360 38757, 901 356 42057. Ìwọ tó bá dẹ̀ fẹ́ wá sọ́dọ̀ mi, orí ọ̀fẹ́ sílẹ̀ fún ẹ. Nítorí ẹ̀ la ṣe gbogbo ọ̀nà church yẹn ó bàjẹ́ díẹ̀ lásìkò yìí, la ṣe gbé program counseling and prophecy yẹn wá sábúlé Ẹ̀gbá, níbi tí mọ́tò yín lè dé. Ẹ rí, kò sí pé mọ́tò yín bàjẹ́ mọ́. Tó bá ti dábúlé Ẹ̀gbá, sọ pé òun lọ sí Agbélé. Láti Agbélé, o lè gbé márúwá, o lè gbé kẹ̀kẹ́. Nọ́mbà 24 Rẹ̀mí Ọlágúnjú, nọ́mbà 24 ní Àbòrú. So àǹfààní á wà bẹ́ẹ̀ tí á dá kó o pè mí kó o tó bọ̀, torí gbà míì iṣẹ́ àdúrà yìí, mo lè wà ní church, mo lè lọ ṣe program, bẹ́ẹ̀ náà dẹ̀ mo tún wà lójú kan. So kó má jẹ́ pé àwọn ọmọ ló máa bá pé orí fóònù yẹn máa dá ẹ lóhùn. Gbogbo ẹ̀yin tẹ̀lé rányàn wá, even látòkè òkun tán wá ń bá mi tí mò ń gbàdúrà, tí mò ń ṣiṣẹ́ tọ́lọ́run rán mi fún wọn, gbogbo yín lẹ́ ó jẹ́rìí ságbára Ọlọ́run. Á dára fún yín o. So bí ọ náà bá pè ntọ́lọ́run bá rán mi, èmi pẹ̀lú àjọsọ, Ọlọ́run á dẹ̀ á gbà, torí Ọlọ́run rí i pé àlàáfíà gbogbo èèyàn òun ló jẹ mí lógún. Àlàáfíà Nàìjíríà yìí ó jẹ mí lógún. Mo fẹ́ kó o tipasẹ̀ mi kó o tún mọ Ọlọ́run ní ìyanu tó dára, ní ọ̀nà ìyanu. Lórúkọ Jésù ni mo gbàdúrà fún gbogbo yín. Ọ̀rọ̀ yín á dayọ̀, ẹ kú ònú ìbànújẹ́, àdúrà yín á dẹ̀ gbà. Gbogbo ẹ̀yin aládùúrà pátá, gbogbo ẹ̀yin tẹ́ ń wo telecast, gbogbo ìṣòro yín, ọ̀run á mú àjùdànù síná, ọkàn yín á dẹ̀ balẹ̀. Ọdún tẹ́ wá ń wọ̀ lọ yẹn, ọdún ayọ̀ yín ni. Bó ti máa rí ni mo sọ yẹn o. Lórúkọ Jésù Olúwa wa, àmín.
Àmín lórúkọ Jésù. Àní jù báyìí lọ fún sáà yìí. Nọ́mbà ayọ̀ náà ni wọ́n ti pè yẹn. Ìwọ náà ti pè nọ́mbà. Ọdún lọ sópin, kí wọn náà ríra ayọ̀ gbà lọ́dún tó ń bọ̀. Gbogbo àníkú, ẹ̀yin ò ní kú. Ká tún pàdé lọ́jọ́ mi. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage. Thanks.